Dza. Megakpɔ ame ɖe le asaŋu dzi be ele kpɔ ye le anyigba le gbexɔ me. Eya ta yeagbã bexɔ wa ave tu asaŋu abe ame ma ke ene. Awo nɔvinye, gamoa mekpɔ de o. Tɔte kpɔ Mawu sinu.
Danny on the track.
Elavanyo, elavanyo, wamunɔ megbe sɛnyi lavanyo. Elavanyo, elavanyo, wamenɔ megbe sɛnyi lavanyo. Elavanyo, elavanyo, wamenɔ megbe sɛnyi lavanyo. Enyɔnyɔ ke kokoko, gbereka elavanyo.
Établissement Ola Olua, Star Amigo, sans oublier Togbe Aglame, Établissement Ablam. Atinu TV la, ɖekameli yakpɔ ɖeviawo dzi o. Atinu TV, egemeli wɔ yi sukulu o. Atinu TV la, ɖekameli ɖeviwo la ɖu nu o. Enyɔnyɔ gbe kokoko, gbe ɖeka elava nyɔ. Atinu TV la, ɖekameli yakpɔ ɖeviawo dzi o. Atinu TV, gemeli wɔ yi sukulu o. Atinu TV la, egameli ɖeviwo la ɖu nu o. Enyɔnyɔ gbe kokoko, gbe ɖeka elava nyɔ.
Elavanyo, elavanyo, wamenɔ megbe sɛnyi lavanyo. Elavanyo, elavanyo, wamenɔ megbe sɛnyi lavanyo. Elavanyo, elavanyo, wamenɔ megbe sɛnyi lavanyo. Enyɔnyɔ ke kokoko, gbereka elavanyo. Elavanyo, elavanyo, wamenɔ megbe sɛnyi lavanyo. Elavanyo, elavanyo, wamenɔ megbe sɛnyi lavanyo. Elavanyo, elavanyo, wamenɔ megbe sɛnyi lavanyo. Enyɔnyɔ ke kokoko, gbereka elavanyo.
Egbe ya ma wɔ mo wa de ma, esɔ ya ma wɔ mi o. Egbe me wɔ mo wa, etsɔ ya ma wu na mo. Egbe me wɔ mo wa ɖi, etsɔ ya ma wu na mo. Gbɔkpɔkpɔ gbɔkpɔtɔ li na wo, gbe ɖeka elava nyo. Egbe ya ma wɔ mo wa de ma, esɔ ya ma wɔ mi o. Negbe mewɔ mo wa, etsɔ ya mewu na mo. Egbe mewɔ mo wa ɖi, etsɔ ya mewu na mo. Gbɔkpɔkpɔ gbɔkpɔtɔ li na wo, gbe ɖeka elava nyo.
Elavanyo, elavanyo, wamenɔ megbe sɛnyi lavanyo. Elavanyo, elavanyo, wamenɔ megbe sɛnyi lavanyo. Elavanyo, elavanyo, wamenɔ megbe sɛnyi lavanyo. Enyɔnyɔ ke kokoko, gbereka elavanyo.
O nɔvinye, megakpɔ be gbe anyina ɖe ta yabu mɔkpɔkpɔ. Afi ke ahosi nɔ favia afi ma ko va nɔ va ko na nu. Wò ame ke tɔ te kpɔ ma wa ɖe afɔ ŋgba ku o. Eye enudzɔtɔ ma lɔ edidina. Tɔ vi tukuia ɖe ne dze ŋu nɔ ŋkeke kpɔtɔ ɖe Mawu ma si me eye ne gaƒoƒo asu tia wòtsã yeako nu gbe ɖeka. Amen. David le Prince Galipro. Désormais, appelez-moi Arebord, l'homme de la vérité.